Ẹ àti mi, bí mo ṣe ń dé nísìn ni àwọn ọmọ yín sọ pé ẹ lè fẹ́ rí mi, pé anytime tí bá ti dé báyìí pé kí wọ́n á yọjú sí yín, tí ò sí nǹkan wọ́n lè fẹ́ rí mi.
Ẹ mo fẹ́ rí ọ, mo ní kó sọ fún ọ pé mo fẹ́ rí ọ. Òkèlè, dákun, njẹ́ ò ló fẹ́ yàwó gan?
Sẹ́mi?
Àwọn ọmọ ni mo rò pórí rẹ burú, àbẹ́wò ní ìbéèrè òsì.
Ìyàwó?
Ẹ.
Ẹ ṣe rí ẹ yánu ni o. Nǹkan tí ẹ bèrè yìí gangan gangan, èmi fúnra mi ti ń pílànì, èmi ló yẹ kí n kọ́kọ́ wá bá yín.
Òkèlè, dákun, ṣé bó o bá tọmọ ní ìsìn tó bá wá dọjọ́ iwájú, ó pò fẹ́ jẹ wọn mọ́?
Ah, ó àti sẹ́yìn tí bọ́ọ̀lù ẹ̀mí kìíní oúnjẹ ọmọ wèrè wo? Ìyá tó bí èmi fúnra mi gan ẹ kó tó di pé gbogbo nǹkan tó ẹ jọ oúnjẹ wo náà rí jẹ lọ́dọ̀ mi, torí pé mi kò tí jẹun débi pé wọ́n làwọn fẹ́ jẹun. Ṣé sàrà wèrè tá à ń jẹ káàkiri ní pé ìyá mi pé kó wá jẹ?